Bàbá wa ọlọ́lá àwọn ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Ẹ tún bá ń wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ tún bá ń wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ bá ń sọ fún wallahu yasimuka minan
لا تخاف ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Bàbá wa ọba ìlú Ìlọrin.
ولابن سول الأمير جاهم.
Àti gbogbo agbègbè rẹ̀. Ọba tí yìí dúró de àwọn èyí dúró de yìí. Iyì wa bá ń bi tó wà ní, ọlá wa ń bá wọn bi tó wà ní, gbogbo nǹkan wa ń bá wọn ní gíga bi tó wà ní. Ọba àwọn oníṣẹ́ ọba tí ń sọ yìí.
ولابن سول الأمير جاهم فوق الملوك أولي المنازل.
Ọba tọ́já sí pé ọba ń bẹ o, àmọ́ ọba tiẹ̀ fọ́ọ̀kà.
فوق الملوك.
Ọba tó borí ọba ni, ọba tó bá sáwá bá ni o.
أولو المنازل.
Èyí sọ ọba tí sá lọ bọ́ba. Gbogbo tí ọba hàn, Ọlọ́run gbé sípò wọn ni.